Ọ̀pọ̀ àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ránṣẹ́ sí àwọn àgbààgbà ìpínlẹ̀ náà, pàápàá àwọn orí adé, àwọn lọ́balọ́ba ọrùn ìlẹ̀kẹ̀ àti àwọn àgbààgbà tó wà ní ìpínlẹ̀ Ògùn láti dá sí ìjà burúkú tó wà láàrin Gómìnà Dàpọ̀ Abíọ́dún tìpínlẹ̀ náà àti ẹni tó gba ìjọba lọ́wọ́ ẹ̀, Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn, lórí báwọn méjèèjì bí wọ́n ṣe ń sọ̀kò ọ̀rọ̀ lura wọn ní ọ̀sẹ̀ tó kọjá yìí. Ẹ ó rántí pé lásìkò ìtí ọkùnrin tó lówó jù Nàìjíríà tí ó gbolẹ̀ adúláwọ̀ ni Alhaji Aliko Dangote tó ń ṣí ilé ìfọpo ẹ̀yẹn refinery ní ìlú ní agbègbè Ìdàṣọ̀ tó wà ní Ìbẹ̀jú-Lẹ́kí nípínlẹ̀ Èkó, ìyẹn lọ́jọ́ Ajé ọjọ́ Monde ọ̀sẹ̀ tó kọjá tí í ṣe ọjọ́ 22 oṣù karùn-ún ọdún yìí. Òun ní Dàpọ̀ Abíọ́dún ló máa ju ògúlùtù ọ̀rọ̀ sílẹ̀ tó sọ̀kò ọ̀rọ̀ ńlá lu Amósùn tó gbàjọba lọ́wọ́ ẹ̀. Nínú ọ̀rọ̀ Dàpọ̀ Abíọ́dún, ó la Amósùn ló báyé ìpínlẹ̀ Ògùn jẹ́. Ó ní irú ire ńlá bàǹtàbàǹtà tí Dangote gbé sí ìpínlẹ̀ Èkó, èyí tí yóò yí ìpínlẹ̀ Èkó padà, tí ó pèsè òbítíbitì iṣẹ́, tí ó sì tó rí ọrọ̀ ajé Nàìjíríà padà sí dáadáa pátápátá. Ó ní ìpínlẹ̀ Ògùn ìní Dangote fẹ́ gbé iṣẹ́ ńlá sí tẹ́lẹ̀, ṣùgbọ́n ní Amósùn tó wà ń gbó gómìnà nígbà náà ìlú màlẹ́ Dangote dànù. Bẹ́ẹ̀ ló lóun kò mọ ìjà tó wà láàrin wọn, ṣùgbọ́n ó ní bó ti wù kó rí kí ìjà wà láàrin wọn, ó ló yẹ kí àgbà pé Abíọ́dún mọ̀ pé ìpínlẹ̀ Ògùn tóbi, ó sì yẹ kí ó gbé ọ̀rọ̀ jà tì láti wá ire ìpínlẹ̀ náà, nítorí ìjà burúkú tó ń jà ló fi lé Dangote dànù, tó fi jẹ́ pé ire ńlá tó lè yí ayé ìpínlẹ̀ Ògùn padà pátápátá sí dáadáa, kódà tó lè sọ ọ́ di ìpínlẹ̀ tí ó máa lówó jù ní Nàìjíríà, ó ní l'Amósùn ní má ló jẹ́ kó fò àwọn rù tó sì gbé fún ìpínlẹ̀ Èkó. Gbàrà tí Abíọ́dún ti sọ̀rọ̀ yìí, táwọn èèyàn sì ti fẹ́ máa ṣépè fún Amósùn fún irú ìwà tó wù, ní l'Amósùn máa dá Abíọ́dún lóhùn. Amósùn ní bàbá ńlá òpùrọ́, bàbá ńlá ọ̀dàlẹ̀ èèyàn ìní Dàpọ̀ Abíọ́dún. Ó nígbà tó mọ̀ pé Abíọ́dún kò ní ìwà rere tó sì jẹ́ òpùrọ́ tẹ́lẹ̀, ó lóun ò fẹ́ dá lóhùn, ṣùgbọ́n ó ní nítorí káwọn èèyàn kó má bàa gba ìtànjẹ, kó má bàa máa fojú ibi wo òun ni ó ṣe jẹ́ kóun fẹ́ sọ̀rọ̀. Gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ògùn, ìyún Ìbíkúnlé Amósùn, ó ní nítorí jẹ̀jẹ̀ kọ́rọ̀ ẹ̀yà òun lẹ́nu ni pé lásìkò tóun wà nípò gómìnà, ilẹ̀ tí Dangote tó fẹ́ lò láti fi kọ́ ilé ìfọpo ẹ̀ sípínlẹ̀ Ògùn, èyí tí wọ́n ń pè ní Olóko Ńlá Free Trade Zone, ó ní ilẹ̀ náà táwọn fẹ́ yọ 10,000 éka, 10,000 acres sílẹ̀ fún, ó ní ilẹ̀ náà òun yan ìgbìmọ̀ lórí ẹ̀ láti bẹ Dangote pé kó gbé ilé ìfọpo ẹ̀ wá síbẹ̀, tó sì ní Dàpọ̀ Abíọ́dún gan-an inú òun yàn gẹ́gẹ́ bí ẹni tó jàbí alága ìgbìmọ̀ náà láti rí sí ọ̀rọ̀ ọ̀hún. Ó ní sẹ́ni tó wá mọ̀ nípa tìfun tẹ̀dọ̀ gbogbo ìṣẹ̀lẹ̀ náà ni ló yẹ kó máa pa irú irọ́ bẹ́ẹ̀, tó sì ní sáwọn èèyàn ti rí i pé ìdí tóun fi ń pe Dàpọ̀ Abíọ́dún ní baba ńlá onírọ́ nìyẹn. Àmósùn wá tú àṣírí ńlá tó pé èèyàn ọmọ. Ó ní Olóko Ńlá Free Trade Zone tí wọ́n ń wò yìí tí Dangote fẹ́ gbé ilé ìfọpo ẹ̀ sí, èyí tí kò padà gbé sí, ó ní kì í ṣe ìpínlẹ̀ Ògùn lónìí. Ó ní nínú ìdá 100 nínú ilẹ̀ náà, ó níjọba àpapọ̀ ló ní ìdá 51, 51%. Ó ní ìdá bíi 29 ó ní ìpínlẹ̀ Ògùn ni ló ní, tí ìpínlẹ̀ Oǹdó náà ní ìdá bíi 21, tó sì ní ìpín ogún tó kù nú ẹ̀ àwọn aládàáni ló ní. Ó ní Dangote ni ló padà lọ ra ìpín ogún tó kù yẹn, tó sì ní bí wọn yóò bá tiẹ̀ fúnyàn ní ilẹ̀ náà, ìjọba àpapọ̀ ló gbọ́dọ̀ fòǹtẹ̀lú, nítorí pé ìjọba ìpínlẹ̀ Ògùn kọ́ ló ní. Amósùn ní èyí ni ló fi jẹ́ pé agbára náà má wà ní kápá òun àti kápá ìpínlẹ̀ Ògùn. Ó ní ṣùgbọ́n pẹ̀lú èyí, òun mọ ìwúlò rìfáínrì Dangote. Ó ní ṣe lòun bẹ̀ wípé kó gbé sí ìpínlẹ̀ Ògùn, ṣùgbọ́n tí kò padà gbà, tó sì gbé lọ sí ìpínlẹ̀ Èkó. Ó ní Dàpọ̀ Abíọ́dún tóun wá fi ṣe alága tó mọ gbogbo ìpínlẹ̀ eléyìí, tó mọ tìfún tẹ̀dọ́ ẹ̀, olóhùn ló wá ń parọ́ ràǹtàbàǹtà báyìí láti fi ba òun lórúkọ jẹ́. Ṣùgbọ́n ibi tá Amósùn sọ̀rọ̀ dé, ó dùn ún, kódà ó fẹ́ẹ́ lè ṣépè fún Dàpọ̀ Abíọ́dún tó sì ló fẹ́ ba òun lórúkọ jẹ́ lójú gbogbo ayé, ṣùgbọ́n tó ránṣẹ́ sí gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn, ó ní kó má ṣe dá lóhùn. Ó lóun kì í ṣe ọ̀tá ìpínlẹ̀ Ògùn rárá, òun kò sì lè gbé, òun kò lè rí ire ńlá ńlẹ̀ kóun wá tì kúrò ní ìpínlẹ̀ Ògùn lọ sí ìpínlẹ̀ míì, nítorí òun kì í ṣe ọmọ àlè, òun kì í sì fi ọwọ́ òsì júwèé lé bàbá òun.